Kí yín o gbogbo ẹ̀yin mùtúmùwà, ọ̀dẹ̀ ò dùn bí? Inú mi dùn wípé gbogbo wa tún ríra pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi tó wa létí wípé a ti padà sórí ètò lẹ́yìn ìsinmi ọlọ́jọ́ gbọọrọ tí a ní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, sáà tuntun ti bẹ̀rẹ̀. A tiẹ̀ ti gbá ayò kan ní ọ̀sẹ̀ tó kọjá. Àmọ́ èmi ni n ò tètè káràmásìkí ọ̀rọ̀ náà. Àmọ́ ṣá, ètò ti padà ní pẹrẹwu báyìí. Ẹ sì máa ní àǹfààní láti máa gbádùn mi lóòrèkóòrè pẹ̀lú àwọn ìròyìn bí ìdíje wa ṣe ń lọ tí màá mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ bá mi fi tó gbogbo àwọn ọ̀rẹ́ yín àti ẹbí àti ojúlùmọ̀ tí ó jẹ́ olólùfẹ́ ètò yìí wípé a ti padà o. A ó sì jọ máa gbádùn ara wa gẹ́gẹ́ bí ìṣe wa ni. Tọ́, gbogbo wa la mọ̀ wípé a ti ní ọ̀gá àgbà tuntun, bẹ́ẹ̀ náà ni a sì ní àwọn ọmọ ẹgbẹ́ tuntun. Ìgbà ọ̀tun ni a wà yìí, ó sì nílò sùúrù díẹ̀ nítorí wípé ọ̀gá àgbà tuntun tó dé, ó dé pẹ̀lú àwọn ìlànà tuntun míì ni. Àwọn ọmọ ẹgbẹ́ tuntun náà tó darapọ̀, àwọn náà dé pẹ̀lú ìlànà míì ni. Àwọn tí wọ́n sì dé bá náà, ẹ kú mọ̀ pé ọ̀lẹ ni wọ́n, àwọn ò fẹ́ kan ṣe tẹ́lẹ̀. Fún ìdí èyí, omi tuntun ti rú, ẹja tuntun wọbẹ̀, gbogbo nǹkan ṣẹ̀ṣẹ̀ padà sí ìpìlẹ̀ ni. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tún ìpìlẹ̀ míì mọ́ ni. Gẹ́gẹ́ bí ẹ sì ṣe mọ̀, kò ní bá ìrọ̀rùn dé, yóò nílò àsìkò díẹ̀ kí gbogbo nǹkan tó lè ṣarajọ. Tọ́, èyí ni mo lérò wípé ó fa ayò wa àkọ́kọ́ tí a gbá tí a fìdí rẹmi pẹ̀lú ẹgbẹ́ Man City. Kò jọ èmi lójú nítorí pé látìgbà tí mo ti rí àwọn ọmọ ogun tí ọ̀gá àgbà tó ṣà, mo ti mọ̀ wípé ìyà ó jẹ wá. Àwọn tí mo lérò wípé yóò kó síbẹ̀ kọ́ ni mo rí. Àmọ́ wọ́n gbìyànjú tiwọn náà, kò kọjá bó ti yẹ. Ẹ ṣáà mọ̀ pé ní tó bá yẹ pé ìgbà kan ni, ká tó rí ìṣẹ́jú bíi 15, ayò tiẹ̀ ti parí, gbogbo ẹ̀ ó ti dojúrú pátápátá. Àmọ́ ṣá lọ́tẹ̀ yìí, wọ́n gbìyànjú, wọ́n sapá náà. Bẹ́ẹ̀ bá sì ní gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó ní bàbá fi ọmọ kan wé kan, ó dájú pé a ó lù kan pa. A gbọ́dọ̀ forí wórí o, a ò gbọ́dọ̀ fira wa wé Man City. Àwọn ohun wọn mọ tí wọ́n ń ṣe, wọ́n sì ti wà lẹ́nu ẹ̀, ó ti pẹ́. Àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Fún ìdí èyí, a nílò sùúrù díẹ̀ ká wo bí nǹkan ṣe ń lọ sí. Àmọ́ àwa tí a bá ń wo gbogbo ìpalẹ̀mọ́ wọn, ìgbáradì wọn ní àárín ọ̀sẹ̀, a ó rí wípé ọ̀gá àgbà tuntun yìí kò gba jọ̀gẹ̀ fún wọn rárá. Ó ń fọn wọ́n níkun ni. Gbogbo ohun tí wọn ò rí ṣe tẹ́lẹ̀, gbogbo eré tí wọn ò sá tẹ́lẹ̀, ó ń pọ́n wọn lójú gidigidi ni láti rí wípé ó gbọn gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara wọn dànù. Èyí ó jẹ́ nǹkan ìwúrí lọ́pọ̀lọpọ̀ nítorí wípé àwọn ọmọ òun ti fẹ́ sọ̀dọ̀, wọ́n ti ya dìdìrìn gan torí bàbá wọn gbà wọ́n láàyè láti máa ṣe ohun tó bá wù wọ́n. Fún ìdí èyí, nǹkan tuntun ni ọ̀gá àgbà yìí mú wá tó sì jẹ́ nǹkan ìwúrí tí èmi bí ẹnìkan tí mo faramọ́. N tèmi ó wá rọ ọ̀gá yìí fún òun ni wípé kó fọpọlọ sí gbogbo ohun tó ń ṣe o. Kó má gbàgbé wípé àwọn ọmọ ẹgbẹ́ Ṣakabula nǹkan ìpẹ́ yọ lẹ́mìí wa, àìpẹ́ padà lẹ́yìn èèyàn tí a bá ti ń rí wípé kò fọpọlọ ṣe nǹkan tí ó yẹ kó ṣe. Kó má gbàgbé wípé ìkanra 20 ọdún ó lé tá fi sin bàbá ti bí, ó sì ń bẹ lára wa o. Fún ìdí èyí, A ò ní fẹ́ kírú nǹkan bẹ́ẹ̀ kó tún ṣẹlẹ̀ sí wa mọ́. Èmi ó rọ̀ wípé kó wo àwọn ọmọ ẹgbẹ́ tó bá kún ojú òṣùwọ̀n, òun ni kó kó lọ sójú ogun. Kó má torí wípé wọ́n fẹ́ tẹ́kan lọ́rùn, wọ́n ń lo ìkan, wọ́n ń ti ìkan sápá bí, èyí ò lè mú èso rere wá o. Kó kó àwọn ọmọ tó yanrantí lọ sójú ogun, kó fi wọ́n sí ààyè tó mọ̀ wípé wọ́n ti wúlò. Tá a bá wo ayò tó kọjá, èmi lérò wípé Ozil kò yẹ kí wọ́n ní kó lọ máa gbá igun apá ọ̀tún. Kò lórí ọ̀fẹ́ láti máa padà wá sẹ́yìn pé ó ń ran Bellerin lọ́wọ́. Èyí kó yà jẹ wá lápá abẹ́hùn. Ní apá abitọ́sì ni kó lọ gbá igun ọ̀tún, kì í ṣe ibi tó rọ̀ lọ́rùn tí ó ti lè fakọyọ dáadáa. Èmi lérò wípé àárín ló yẹ ká fi sí, nítorí pé ibẹ̀ ni yóò ti ráàyè ṣe ìjàmbá tí a mọ̀ wípé ó mọ̀ ọ́n ṣe. Ntẹ́mi wá rí tí mo rò pé ó ń ṣẹlẹ̀ ni wípé ọ̀gá àgbà ìfẹ́ fi tipátipá lo Ramsey. Ìdí èyí ló fi ti Ozil sí igun ọ̀tún. Ramsey tá a sì lò yìí, àwọn náà kúkú rí, kò sí nǹkan kan tó ṣe o. Ìyẹn ò bá wọn. Xhaka kì í ṣe ọmọlúàbí ẹ̀dá. Èmi ò mọ̀dí tí ọ̀gá àgbà sì tún fi agídí lò ó. Ó kó bá wa o, ó ń kó bá wa o, ó ń kó bá wa o. Kí ọ̀gá àgbà yìí la ojú ẹ̀ o, kó la ojú ẹ̀ o, kó la ojú inú o, kó ronú o, kó tó di wípé nǹkan bẹ̀rẹ̀ sí í sú àwọn ọmọ ẹgbẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí í kanra o. Ara àwọn ọmọ tí a rò wípé yóò wá láti ṣe àǹfààní fún wa, kí ló dé tá ò lò wọ́n? Kí ó ronú sí gbogbo nǹkan wọ̀nyí o, kó tó di wípé nǹkan bẹ̀rẹ̀ sí bá ìkanra dé. Ní ọwọ́ iwájú náà, èmi lérò wípé Aubameyang àti Lacazette ó yẹ kí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ ni, kò yẹ kí kan ó jókòó fún kan. Àmọ́ tí a ò bá ti to ẹgbẹ́ dáadáa, tí a ṣa àwọn ọmọ ogun tó yẹ ká ṣà, tá a fojú ṣáájú sí i, àbí tí a ò fi ọpọlọ pípé ṣe é, bí ó ti mọ ríre o. Tọ̀, orí ọ̀fẹ́ mi tún ti wà fún wa ní ọjọ́ Sátidé láti tún ìwà ara wa ṣe kó tó di pé ó bẹ̀rẹ̀ sí í burú. A ti sọ wípé Man City dáa jù wá lọ ni wọ́n ṣe nà wá. Tọ̀, Chelsea tún ń kọ́ àwọn ọmọ ẹgbẹ́ Ṣẹ́pẹ̀. Lóòótọ́ àwọn ọmọ ẹgbẹ́ òun náà ti wà, wọ́n ti mọ wá ara wọn, àmọ́ ọ̀gá àgbà tuntun làwọn náà ní. Ní èyí tó jẹ́ wípé àwọn náà ó ṣẹ̀ṣẹ̀ máa wò ó pé bóun káwọn ti ṣe ilé, bóun káwọn ti ṣe tọ̀hún, àwọn náà ò tí ì rí ìdíjókòó dáadáa. Fún ìdí èyí, èmi ò rò wípé wọ́n ní orí ọ̀fẹ́ jù wá lọ ní ọjọ́ Sátidé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àparò kan ò ga ju ìkan lọ ni. Fún ìdí èyí, mò ń retí ìfakọyọ ńlá láti ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ wa. Ó yẹ kí a lè gbìyànjú kí a jáwé olúborí nínú ìdíje tó ń bọ̀ ní ọjọ́ Sátidé. Tọ̀, àwọn wo ni ó kó lọ, àwọn wo ni ò ní kó lọ? Ọ̀rọ̀ ọ̀gá àwọn ò yé wa mọ́ ní ìsìn. Àmọ́ ṣá, n tó ń tẹnumọ́ ni wípé Peter Cech náà ni ó sì wà ní ojúlé, ìyún bàbá aláte. Ìyún nìkan la mọ̀. Àwọn tí a tún lérò pé yóò wà ńbẹ̀ náà, bí nǹkan ti ń lọ yìí, mo lérò pé Bellerin yóò wà ńbẹ̀, Lichtsteiner yóò wà ńbẹ̀, nítorí wípé Monreal kò tí ì gbádùn, Maitland-Niles ó ti kán lẹ́sẹ̀, Kolasinac náà ti kán lẹ́sẹ̀. Mo lérò wípé yóò tún lo Mustafi àti Socrates, àwọn tí mo rò pé yóò tún wà ní ẹ̀yìn nu. Lọ́wọ́ àárín, lọ́kàn tèmi, mo fẹ́ Guendouzi àti Torreira ní ọwọ́ àárín. Mo fẹ́ Ozil níwájú wọn. Mo fẹ́ kí wọ́n lo Aubameyang àti Lacazette níwájú. Ní apá ọ̀tún àti òsì, a lè wá fi bóyá ká lo Iwobi tàbí kí a lo Mkhitaryan. Tọ́ àwọn tèmi rò wípé ká kó lọ rèé. Bí ògo bá sì ń jẹ́ ti Ọlọ́run, a ó padà wálé pẹ̀lú ariwo ayọ̀ àti òkìkí ńlá ni. Kí òòṣà òkè kó tún ṣọ́ wa ju ìgbà tá ó tún pàdé lọ. Ẹ má gbàgbé o, ẹ bá ń fi tó àwọn èèyàn yín létí wípé a ti padà sórí ètò, a ó sì máa mú ìròyìn wá sí etí ìgbọ́ yín lóòrèkóòrè. Títí di ìgbà náà, a ó pàdé pẹ̀lú ayọ̀. Ẹ ṣé o, ó dàbọ̀.